Ọ̀pìn ìlú wo ló wà yìí? Ṣé ìpínlẹ̀ Kwara nìyẹn? Àká àwọn kábíyèsí, kábíyèsí Ebenezer Ọ̀bálárin Ọ̀bọ́lárin, kábíyèsí, akèyí káàbọ̀. Mo ṣe àwọn ìpè àwọn ọkọ̀ tí mò ń dà yìí, ó tún fẹ́ yàtọ̀ sí ọ̀dọ̀ wa ń bí. Akèyí káàbọ̀ lágbà lọ́wọ́ Ọlọ́run, ẹ̀ẹ́kúnlẹ̀ láyọ̀ tẹ́ bá padà sí ìpínlẹ̀ Kwara lọ́hùn. Àwọn kábíyèsí sì pọ̀ bí wọ́n bá ti ń fa lóko wọn, bẹ́ẹ̀ náà lá máa kí wọn dáadáa. Kábíyèsí Olósìn ti ìlú Òsín, bàbá Saliu, ọba Saliu akáyìn náà pé ẹ káàbọ̀ sá. Wọ́n ní kábíyèsí tí adákọ̀ náà ní ti chairman traditional council ní ìpínlẹ̀ Kwara náà bí. Akíyí káàbọ̀ sá o, adápẹ́ lórí o, ẹ̀ ń tẹ̀dá ara wa lọ lágbá lọ́wọ́ Ọlọ́run. Ìtẹ́ òní gbóná mọ́ yín lára, ìlú òsì ní dàrú lásìkò tí yín. Eku yóò máa kébi pé yóò máa kébi ọmọ èèyàn yóò máa fọhùn bí ọmọ èèyàn lásìkò tí yín. Kábíyèsí àti gbogbo orí adé lágbára lọ́wọ́ Ọlọ́run, orí tó ní gbóná mọ́ yín lára. Bá a ṣe tún tẹ̀síwájú. Bẹ́ẹ̀ náà mo tún náà pàdé láti máa kí sí Mrs. Ògúnṣọ̀yà, kábíyèsí Olùkẹrẹ ti ìlú Ìkẹrẹ. Àkábíyèsí, ẹ káàbọ̀, àwọn ọba tó mọ.